Àwọn Fúlàní agbébọn tún ṣọṣẹ́ wọn o, wọ́n tún gbégbèsè lẹ́ẹ̀kan sí i lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ́ọ́ ṣèkọlù sáwọn èèyàn lópòópónà Ìbàdàn sí Èkó, tí wọ́n sì jí àwọn èèyàn gbé. Ṣe mọ̀ pé wọ́n gba owó mílíọ̀nù mílíọ̀nù náírà ní àgbà lọ́wọ́ àwọn èèyàn? Kódà ẹni tó jẹ́ pòfẹ́sọ̀ ní UI, wọ́n jí gbé ńgbà yẹn. Lẹ́yìn ìyẹn nìmíì tún ṣẹlẹ̀. Ẹ wá ní adákẹ́. Kí ló ṣẹlẹ̀ sáwọn gómìnà wa ń kọ̀ọ̀kan tí wọ́n sọ̀rọ̀? Àwọn gómìnà wa ńlẹ̀ Yorùbá tí wọ́n gbẹ́nu dúró, tí wọ́n gbẹ́nu dákẹ́, tí wọ́n ń wòye ọ̀rọ̀ wò. Gómìnà ìpínlẹ̀ Ondo ni mo sì lè gbé sàdánkátà fún tí ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́rú Fúlàní lẹ́yìn ni? Ọ̀rọ̀ òṣèlú ìdìbò tí ń bọ̀ ní 2023 ni wọ́n gbé karí. Níbo la fẹ́ ṣèyí dà? Òun ló tún ti farahàn yìí. Àwọn agbébọn yìí lánàá Tuesday ni wọ́n tún kọjá lọ sí Lagos Ìbàdàn Expressway. Wọ́n lọ ṣe ìkọlù ńbẹ̀. Wọ́n lọ ṣe ìkọlù níbẹ̀ tó sì jẹ́ wípé Fúlàní ni wọ́n. Aṣọ sójà, aṣọ ọmọ ológun ni wọ́n wọ̀ sọ́rùn, wọ́n wọ kakí láti fi ṣèkọlù. Wọ́n ní bí wọ́n ṣe débẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ ni pàràpàpàpàpàpà. Ẹni tí bàbá nínú wọn, orí ló kó yọ tí ò kú. Àwọn tí wọ́n sì rápálá, wọ́n náà ti ẹ̀rọ yìí páwọn ti kú ni. Láwọn tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí náà bá sá wọnú igbó lọ. Ẹni tí bàbá gan fúnra ẹ sọ pé òun rò pé òun tiẹ̀ ti kú nígbà tí bàbá òun, ṣùgbọ́n òun pàpà rúlà. Wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fara gbọgbẹ́, ló ṣèṣe. A sì la níjọba ńlùú yìí. Níbo làwọn ọlọ́pàá tí máa ń dúró sórí títì wà láwọn àsìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀? Àwọn ọlọ́pàá tí máa ń tẹ́wọ́ gbowó lọ́wọ́ àwọn awakọ̀, ńbo ni wọ́n wà? Ẹ lè má wọn yẹn àbí ẹni tẹ́ ẹ lè rí dámúlẹ̀ ńlẹ̀ dì mọ́. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí tá a fi ń pé kí Yorùbá kò fura. Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Yorùbá bọ̀, wọ́n ní eégún gbin nígbó, gbogbo aráalé ń gbọ́, orò ń kùn nígbàlẹ̀, gbogbo ìlú ní mọ̀. Bónílé tí odò ò bá sàsùnpìyè, dandan ni fún un kó gbóhùn olóńtó. Yorùbá ò gbọ́dọ̀ sàsùnpìyè nípele ibi abadé yìí, nítorí pé ó ti farahàn wípé Nàìjíríà ó ti ń ṣubú lọ, àfi kí Yorùbá ó sì dìde. Ọjọ́ iwájú Nàìjíríà ó ti di ahẹrẹpẹ, kó sì farahàn bíi wípé Nàìjíríà ó máa tẹ̀síwájú lọ mọ́ bẹ́ẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ọmọ Yorùbá gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ ara ẹ̀ láì jẹ́ kí nǹkan kan bà á lẹ́rù, láì jẹ́ kí nǹkan kan kó pín wa ní ọkàn, kó pín níyà, kó pín ọkàn wa níyà lórí ìpinnu eléyìí tá a dúró lé lórí, nítorí pé òmìnira Yorùbá la ti ń pè fún, la ń béèrè fún. Ìdí nìyí tí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà ìgbà gbogbo wípé títí ayé fá àbàdà, ìtàn ò ní lè gbàgbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Doctor, léyìí tó jẹ́ wípé ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú, ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú ìyà tí ń jẹ Yorùbá, ibi bàtà tí ń ta ọmọ Yorùbá lẹ́sẹ̀ nígbà pípẹ́ tọ́pọ̀ tiẹ̀ lè pariwo sókè, sọ̀rọ̀ sókè, ó là wọ́n lóhùn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ jẹ́ àtúnjọ ṣàlàyé àwọn ọ̀rọ̀ wò. Ṣé ẹ rí i, bá a bá ní àwò dáadáa, kò dín ní 6,000, 6,445 àwọn èèyàn táwọn Fúlàní apanibí ẹni pajábọ̀gún yìí ti ṣekú pa lábẹ́ ìṣèjọba Buhari. Èyí tí wọ́n sì ṣòǹkà ẹ̀ nìyẹn, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Nínú wọn la Dr. Aborode wà. Ó jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ṣekú pa. Kódà láàárín oṣù 18, 18 months péré, wọ́n ti ṣekú pa èèyàn tó lé ní 6,000. Ìyẹn jẹ́ ẹ̀dùn ọkàn nítorí pé ìjọba ti fara ẹ̀ hàn wá wípé àwọn ò wúlò fún wa ní Nàìjíríà. La ṣe ń pé ó fẹ́ sàn kí ọ̀fọ́n ọ̀tọ̀ gbẹ̀gìrì kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Àti ẹ̀ láì tí ì sí pé aríran kan ń ríran, ó ń sọ ohunkóhun fún wa nípa ọ̀rọ̀ ààbò ńlẹ̀ yìí. Àwa fúnra wa gan ti gbọ́dọ̀ mọ̀ wípé Ọ̀yọ́ la wà, on your own, on your own la wà. Wòlíì kan sọ àwọn àsọtẹ́lẹ̀ kan lẹ́nu àìpẹ́ yìí, màá láǹfààní àti fi hàn yín. Prophet Adébáyọ̀ ó sọ àwọn àsọtẹ́lẹ̀ kan láìpẹ́ yìí, ẹ rí wò láìpẹ́. Ṣùgbọ́n kó tó di pé ẹ rí wò, ẹ jẹ́ ká tiẹ̀ wá wò ná. Lagos Ìbàdàn Expressway, òpópónà tá a máa ń gbà tó yẹ ká máa rìn ńbẹ̀ nínú ìfọ̀kànbalẹ̀, ó ti di páńpẹ́ ikú báyìí. Páńpẹ́ ikú tọ̀nà tí ò dáa, ìyẹn ní páńpẹ́ ikú tàwọn Fúlàní tí wọ́n ń jánà bọ́ sí títì, dábọ́n bólẹ̀ láti jíyàn gbé. Wọ́n á fẹ́ pa èyí tí wọ́n bá lè pa, fìbọn ṣẹ̀rù bá àwọn èèyàn, kó àwọn èèyàn wọgbó lọ, máa béèrè owó. Owó tí wọ́n sì ń béèrè náà fi ń ra nǹkan ọjà. Ṣe rí ibi tí wọ́n bá wa dé ńlẹ̀ yìí? Àwa ń sọ wípé wọ́n ń dìde ogun sí wa. Àwọn kan ń pé ká mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ẹ́n, lóòótọ́ ni ogun ò dàbí iyán, kò dàbí ẹ̀kọ, kò dàbí ọkà àmàlà. Ṣùgbọ́n ẹnìkan máa ń sọ̀rọ̀ kan, àwọn ọ̀jọ̀gbọ́n kan máa ń sọ nǹkan kan. Wọ́n ní bí o bá ń fẹ́ àlàáfíà, múra fún ogun. Bí èèyàn bá ń wá àlàáfíà, kó múra lẹ̀ dógun. Ìdí nìyí tí Yorùbá ò fi gbọ́dọ̀ sọ àsọpìyẹ, la ṣe gbọ́dọ̀ fura dáadáa, torí ìpinnu táwọn aráabí yìí ní sí wa kò rọgbọ rárá. Ẹ wo fídíò bàbá yẹn náà, ẹ gbìyànjú láti gbọ́ àlàyé ọ̀rọ̀ tí wòlíì Adébáyọ̀ ṣe.
Sanwó-Olú.
Sanwó-Olú,
ṣọ́ra gan.
Be watchful also.
Kó àwọn intelligent CID jáde.
Send out the intelligence people.
Mo ti sọ́rí, Olúwa tún repeat ẹ̀ fún mi.
And the Lord is repeating it to me again, as I've said earlier.
Agége.
Agege area,
Agége.
Agege area,
Ìdúmọ̀tà.
Idumota,
Agége.
Agege,
Ìdúmọ̀tà.
Idumota.
Gbogbo shopping complex tó wà nílùú Èkó.
All the shopping mall in Lagos Island.
Kó àwọn security síbẹ̀.
Ensure there is security around those areas.
Jẹ́ kí àwọn security wà ní bus stop.
Ensure we have security at the bus stop.
Gbogbo ìlú Èkó, àwọn bus stop tó wà nílùú Èkó.
All the bus stops in Lagos State.
Jẹ́ káwọn DSSS ṣiṣẹ́.
Ensure we have the SSS around.
Gómìnà Ògùn State.
Governor of Lagos State.
Gómìnà Ògùn State.
Governor of Lagos State.
Gómìnà Ògùn State.
Governor of Ogun State.
Èmi ò mọ orúkọ ẹ o. Dàpọ̀ Abíọ́dún.
The governor of Ogun State, Governor Dapo Abiodun, ensure their security personnel
Kó àwọn DSS tó pọ̀ sí gbogbo igbó Abẹ́òkúta.
Enough of them at every bushes in Abeokuta axis.
Kó àwọn DSS sí gbogbo igbó Abẹ́òkúta.
Enough security personnel at every nooks and corners of Abeokuta city.
Olúwa ló tú àṣírí fún wa.
It is the Lord that has exposed this secret to us.
A dẹ̀ ń sọ fún yín báyìí.
And we have been reiterating this.
Gómìnà Ọ̀yọ́ State.
Oyo State governor as well, Seyi Makinde.
Ẹ lọ kó àwọn security sí gbogbo òkè òkun.
Go and deploy security agents in every places. Okeogun specifically.
Kó wọn síbẹ̀ o.
Go and deploy security personnel there.
Kó wọn síbẹ̀ o.
Go and deploy security personnel there.
Kó wọn síbẹ̀ o.
Go and deploy them there.
Kó wọn síbẹ̀ o.
Go and deploy security personnel there.
Mákindé.
Governor Seyi Makinde, hear the word of God and deploy necessary security agents.
Gbọ́ọ̀rọ̀ Olúwa. Kó wọn síbẹ̀ o. Kó wọn síbẹ̀ o.
Go and deploy security personnel.
Ọ̀ṣínbàjò.
Osinbajo as well.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
The current vice president, hear the word of God.
Gbogbo ọ̀nà Ìbàdàn sí Èkó.
Lagos Ibadan axis.
Gbogbo ọ̀nà Ọ̀rẹ́.
Ondo Ore axis.
Títí dé Redeem Camp.
Down to Redemption Camp.
Ẹ kó àwọn security síbẹ̀.
Deploy necessary security agents.
Tó bá wù yín kẹ́ ẹ gbọ́.
And if you like, don't hearken to this.
Tó bá wù yín kẹ́ ẹ gbà.
If you like, hearken to this.
Olúwa ti sọ tiẹ̀.
The Lord has spoken.
Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run yóò kó àwọn àyànfẹ́ jọ.
But I know God will preserve his beloved.
Ó máa kó àwọn àyànfẹ́ yọ.
I know God will preserve his beloved.
Ó máa kó àwọn àyànfẹ́ yọ.
He will preserve the beloved from being victims.
Ẹ gbọ́ eléyìí.
Hear this.
Gbogbo ọmọ Nàìjíríà.
Every Nigerians,
Ẹ ní ìfura sí ìjọba tó rule wa yìí.
be very watchful and careful towards the current government.
Ẹ ní ìfura.
Be very watchful
Kí oníkálukú má sùn
that no one sleeps at this point in time in this nation.
ní orílẹ̀-èdè yìí. Kí oníkálukú má sùn
That no one sleeps with their two eyes closed at this point in time.
ní orílẹ̀-èdè yìí. Gómìnà Ortom.
Governor Ortom of Benue as well.
Àwọn politician ń ṣọ́ ẹ.
Èmi ẹ̀wà kọ̀rọ̀ lè yá òótọ́ ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ láti gbọ́hun àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó jẹ́ bí ẹni sin ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni. Kẹ́ni kan mo fẹ́ kí gbogbo àwa tá a wà Nàìjíríà báyìí ó mọ̀. Ìlú ọ̀fararọ nǹkan ọ̀rọ̀ gbọ́. Ẹ̀ ń bá fẹ́ rìnrìn àjò, kó ṣọ́ àsìkò tí ó rìn. Ìrìn àjò tí ò bá pọn dandan, má wulẹ̀ dẹ́sẹ̀ dé. Ìrìn àjò tí ò bá pọn dandan lásìkò yìí, kẹ́yìn ó má wulẹ̀ rìn, nítorí pé ewu ń bẹ lóko alóńgẹ́, alóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. A ní olùṣọ́, Ọlọ́run nìkan ní ń ṣọ́ gbogbo wa. Kò sáàbò ńlẹ̀ yìí, gbogbo wa la sì mọ̀ bẹ́ẹ̀. Kò sáàbò ńlẹ̀ yìí, kò sáàbò ńlẹ̀ yìí. Kíní kan lèmi ó sọ, gbogbo ilẹ̀ Yorùbá pátá, kí ìletò kọ̀ọ̀kan, àdúgbò kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan kán múra wọn gírí, ká máa ṣààbò fúnra wa, nítorí pé a ò lè sọ ìgbàkigbà làwọn ará bíi lè fẹ́ gbọ́wọ́kọ́wọ́ kí wọ́n bá wa lákọ. Mo rántí ìgbà tí mo lọ sí Mọdákẹ́kẹ́, à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò, èmi àti kábíyèsí ìlú Mọdákẹ́kẹ́ a sọ̀rọ̀. Lẹ́yìn yẹn, èmi àtàwọn èèyàn míì náà à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Náà wá ṣàlàyé fún mi pé wọ́n bí 13 wọn dáa kán dọ́dọ̀ àwọn, wípé àwọn kọ́sítọ́ọ̀mù gan wọ́n déédéé fẹ́ ṣe irú tán máa ń ṣe fún wọn lógùn State, tí wọ́n wọnú ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù lóru, tí wọ́n máa já ṣọ́ọ̀bù, tán máa kó ráìsì jáde. Nígbà tí wọ́n ń kó bọ̀, wọ́n dẹnu bodè, ẹ̀ gba ráìsì lọ́wọ́ wọn lẹ́nu bodè. Wọ́n wá kó ráìsì dé tán, àwọn ọlọ́jà ti gba ráìsì, wọ́n ti kó sí ṣọ́ọ̀bù. Ẹ wá bẹ̀rẹ̀ sí kó ráìsì jáde ń tin, ẹ máa kó ráìsì jáde lóru. Wọ́n náà fẹ́ dánrú ẹ̀ wò, wọ́n ní wọ́n gbáyà wọn ni, wọ́n yá ajá pa wọ́n, nítorí pé kí ni ẹ̀jẹ̀ ogun sì ń bẹ lára wọn. Akíkanjú nìran Yorùbá, a gbọ́dọ̀ sàsùnpìyè. Wọ́n ní bí Fúlàní kan bá ló fẹ́ sọ pé òun lórí láyà, òun wá sílùú Mọdákẹ́kẹ́, wọ́n ní yóò bá wọn lákọ, torí pé gúdúgúdú làwọn, àwọn òtúrá lẹ̀ bẹ́ẹ̀ ń gbogbo ìlú Yorùbá bẹ́ẹ̀ la ṣe gbọ́dọ̀ dúró gbẹngbẹng. Bí Fúlàní kan bá fẹ́ sọ pé òun fẹ́ máa ṣàyà bí ẹ̀yìn, ká jẹ́ ó yé e pọ́lọ́hun ọ̀kọlà. Kò ní jù bá ń lọ lórí ètò eléyìí. Ẹ máa share ẹ máa pín kiri kó lè rìn jìnnà. Ẹ pín kiri kó rìn jìnnà, kó jẹ́ ohun ìṣọ́ra àti ìkìlọ̀ ìtanilólobó fáwọn èèyàn wa. Ẹ má fojú kéré ọ̀rọ̀ yìí o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ ṣé o.
Ìfẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wá.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú
kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́wọ́ bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ kò ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olóró. Ọlọ́run ṣe kọ́ ti Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ́ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo